Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Facetv wòsùwòbí.
Ó ní kò lè lọ mọ́.
This place.
Kò lè lọ mọ́. Kábíyèsí kò lè lọ.
If now you want to, somebody wants to attack you outside, you can disarm him. You don't just very.
Wá! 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 Wá!
Abẹ́ put your hands together for Kábíyèsí jàre.
Ọmọ olùkìtì bí ìlàlẹ̀ lókè òkun. Dálé máa gbọ́wọ́. Báyọ̀ oníbùkún ọgbà
Olówó.
Ọ̀nà yìí ò ní jọba. So gbogbo àwa tí a wà ń bí, mo gbà pé tí a bá ń yọ̀, kí gbogbo wa ká máa bá a láyọ̀ yọ̀. Mo dẹ̀ gbà ládùúrà pé oore báyìí yóò kárí gbogbo wa lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọdún ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, kí ọdún yìí tó parí, àwọn èèyàn wá péjọ báyìí láti celebrate èmi àti ẹ. Adéwálé, ìwọ náà mú máikrófóònù ẹ, mú máìkì ẹ jẹ́ bá mi fún ní máìkì. Ohun tí a fẹ́ ṣe nísìnyí ó ṣe pàtàkì pàtàkì.
Please subscribe to Facetv Africa and turn the notification on. Facetv Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.